Tẹ̀lé dọ́rùn, ẹ máa rán wọn síta, ẹ̀yin lẹ́ máa jẹgbẹ́ ẹ. Wọ́n bí Yomi re, wọ́n ti bí bàbá bàbá lákú. Farida tó gbọ́ crush girlfriend Yomi, ìwà àti kid boss tó ṣorí bí yanrìnbó yàlù àwa jàpá. Ẹ lọ fọ́tò gẹ̀ yẹn, Yomi ní girlfriend, ó mọ̀ọ́mọ̀ rà wọlé, ó wá sórí ọba arọ ló ti bẹ̀rẹ̀ táwọn kó tó fi jẹ́ pé aṣọ́wó ni moderator Yomi. Àwọn onídàá oníjọ tó kó tó lọ sọ́dọ̀ láti ló wá jókòó bí ọba bẹ̀, òun náà máa sọ̀rọ̀ onílara, a máa wẹ̀ gẹ́sì kọfí yẹtì òun àti ẹ̀ Farida. Ṣé ilẹ̀ ẹ̀yin ló ń jẹ ṣu ìgbín òtẹ̀ ẹ̀rá wa torí kí ló gbé òṣì tó rí gbèrègbèrè wá sí ibà Yomi tó bá bí pọ̀ ní pọ̀ ní bá balẹ̀ rẹ̀. Mo challenge ẹ answer ìtìgà àwa mo bá ṣe ń jàjà wa ìtìgà mọ̀ wá wá.
Mọ́mí bí bèbù Yomi báwo aláwọn tó ń gbèjà Yomi tó bá bí wọn da onílé láti sinẹ́.
Ok, àwọn yẹn kéré.
Wọ́n gangan ni kán wá fún IT guy pé nǹkan tó sọ.
Wọ́n kéré, àwọn àwọn ní ọkẹrẹ ọwọ́ adá lóhùn ọ̀tọ̀ bẹ́ẹ̀. Yomi gangan tí Yomi sọ̀rọ̀ Ifá ọ̀dẹ̀ ọ̀sán yìí tó ṣe àbí kí ló gbé ná tọ́lọ́ lọ gbé bóró ló gbé torí 2 days wọ́n á rí kinní o believe inú ẹ̀ mọ́ ìwọ sọ̀rọ̀ sí ẹ wọ́n tó bá bí ẹrẹ Yomi Fabiyi dá IT guy lò wo dá lóhùn. Èmi ò tẹ̀ sáwọn yẹn ẹ rí bọ́lọ̀ ṣe dojú tí wọn ṣe bíbí tí náà tó jẹ́ ara yín ló sọ pé òun ti rí kò ṣe kọ́ bẹ́ẹ̀. Àwọn olè ó lé lónílé yẹn, ó ṣàfẹ́ by fire by force kóun jẹ. Ẹ lọ sí Ìlọrin, kò gbè yín, àmàgbọ́n kankan mọ́ nípa Ìlọrin, kò gbè yín. Èyí tẹ́ ti jẹ wọ́n dẹ̀ tí wọ́n ṣe.
Idiot máa ní Prince Labi yẹn ṣáà máa wo. Mo ti ní káwọn èèyàn má ti wà fún mò ń sọ.
Ọ̀tẹ̀ máa nìyẹn, èmi ò tẹ̀.
Ó tún gbẹnu lọ́rọ̀ bàbá máa bring it down, máa wo Ọlátúnjí tó ṣe yẹn máa ẹ ṣáà jẹ́
Olè náà ni tóun náà gba ọ̀dọ̀ ìkíní lọ. Kí ni ààbò ẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbẹ́jẹ́ sójú kan? Bàbá Mohbad náà invite you. Kí ló kọ yín lára? Kí ló ń dùn ẹ́ ìwọ onílé? Ṣé ọlọ́kọ̀ ṣèyanu ní tápọ̀ tẹ̀ wá gbà pé òkè ẹ jẹ́ kó nílé wà bẹ́ẹ̀ bó ṣe máa gbé fún poison fún bàbá jẹ nìyẹn. Ìkà, ọ̀tá Ọlọ́run àti humanity nìyí àti ọ̀tá Mohbad. Ẹ lọ mú àwọn ọmọ yín tẹ bá fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá. Bàbá yẹn ti sọ, ó ní ẹ fòun sílẹ̀, jẹ́ kó ráyè. Ó tún fi Jésù bẹ̀yìn, ó fi Ọlọ́run bẹ̀yìn, ó fi Allah bẹ̀yìn. Kí lẹ tún fẹ́ tẹ̀ ń japoro gbàtẹ́ ẹ̀ ní ṣẹ̀ṣẹ̀? Ẹ̀yin náà ń pè ní lazy. Ẹ̀ ṣe youth mọ́, lazy, ẹ ti kúrò ní youth. Ọ̀lẹ olóhùn talẹ̀ ilé òfowó ló
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré play orin kan. Good day, Daddy York and Mummy Jibe.
Báà mi Daddy York.
Mummy Wọ̀súnbọ́lá, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré play orin kan ni, ẹ jọ̀ọ́.
Dúró síbẹ̀ ni tó ṣe lára.
Yay.
Mo kọ́lé ogún, mo ra mọ́tò 30. Ìyẹn ò sọ pé kò má ṣe lára. Ẹni tó lo mọ́tò kan ṣoṣo. Bórè ní fẹ́ gòkè àfọwọ́ ẹ̀ wálẹ̀.
Ìgbẹ́
Kì í fẹ́ kẹ́ni kejì ó gbé rí.
Ìgẹ́ gìgẹ́.
Gbogbo ẹ̀ nítorí ìlara.
Ìgẹ́ gìgẹ́.
Gbogbo ẹ̀ nítorí ìlara. Ó lè bẹ̀rẹ̀ láti tún ìsọ̀nà.
Ẹgbẹ́ gígẹ́. Gbẹgbẹ gígẹ́.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dára kàdó. Ó ń lọ náà ló.
Ébà ébà.
Ó ń lọ náà ló.
Ébà ébà.
Ó ń lọ náà ló. Ó ń lọ náà ló.
Gẹ́gìgẹ́.
Ó dá lágbàdo tán, ó sọ̀rọ̀ òbí. Ó dá lágbàdo tán, ó sọ̀rọ̀ òbí.
Ẹgbẹ́ tipẹ́.
Gbogbo ẹ̀ nítorí ìlara.
Ìgẹ́ gígẹ́.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé Ìkẹjà.
Onílé onílára. Ìgẹ́ gígẹ́.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé ìlú péjú. Ó ń lọ náà ló. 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 Káwí kábọ̀ ó ti dé gbàgádà. Káwí kábọ̀ ó ti dé gbàgádà. Ìtìjú ò sí bẹ́ẹ̀ ni ló ṣe lára. Ó ń lọ náà ló. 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 Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé Màrína. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti dé Màrína.
Ó lọ jábọ́ sínú tọ́lẹ̀ tọ́lẹ̀ language. Bàbá tó kù
Ó ń lọ náà ló. Ó ń lọ náà ló. Ó ń lọ náà ló. Ẹkùn so ẹmu dání. Ẹ má jò ó
Ó ń lọ náà ní.
Ẹmu dání.
Ó ń lọ náà.
Kó má ṣe kó.
Ẹ̀hẹ́n, mo sọ bẹ́ẹ̀, ó lọ kó sódò ni. Don't mix again.
Kó má ṣe jẹ́ bàbá.
Ó exaggerate.
Ìlara làwọn
Bẹ́ẹ̀ ni o, pẹ́pẹ́ jẹ.
Ẹ fi sílẹ̀ bẹ́yẹn o.
Mi tẹ́lẹ̀ ni.
Ẹ close ẹ o.
Ah, okay, ẹ ṣe jàre.
Oh, sorry guys. I was just doing something in the kitchen. Oh, I'm so sorry. Oh.
They will pick me up within 5 minutes.
I'm so sorry.
Someone who is there extorting money of people, using their phones day in, day out to collect extortionate money, kidnappers money, all this kind of danger money.
I don't even remember again.
Police cannot pick them up. And Yomi Fabiyi actually chose to be the best to promote Nigerian police.
Oh, Mama, I'm fine now. I'm better now. Thank you very much. Thanks for checking up for me. I'm getting better. I'm good now.
You've shown yourself. They've shown you on videos. You keep selling yourself about you are the ambassador of this. You are the
Wetin happen? Èwo ló dé?
Down the stairs, and that's how they broke their neck before they put them in the coffin. I will give it to you. Kudos. I will even apologize to you. Well, I owe you no apology, and I will even apologize to you even if you find it, because this CCTV is not coming, and then 3 seconds video, buying phones, giving police generator. What are you going to give police again? Private jets? Private jet to fly from Lagos to so that they can go to Aso
Wọ́n flag yín.
Ah, kò yé mi.
Wọ́n flag yín.
Ah, ah. Kí lẹ tún flag mi fún torí Ọlọ́run? Ah, ah.
Ẹ jẹ́ ẹ pa WhatsApp, please.
Ẹ bá ń pa WhatsApp òwe. Oh shit, sorry.
To go and ask for the president's hands in marriage so that you can get justice. Oh boy, movie industry that you belong to is Nollywood. We are not, we are fed up of watching this your movie where we've seen the title and the title keeps changing, the script keeps changing, and the movie is not starting. Netflix is waiting for your movie. We are waiting to watch the movie, Yomi Fabiyi. Enough is enough. It's time for someone to call this guy out. He's taking people for granted and he will keep collecting money. He will keep coming for phones. He's going to come for Range Rover. He's going to come for private jets. Enough is enough, Yomi Fabiyi.
No, let people donate.
You see,
Let people donate. Oh, I'm sorry. He's putting in the hours now, giving them show.
He's doing the Lord's work.
He's doing No, he said, no, so what we said it earlier, the only people that can give justice is the police and the court.
One thing I'm even saying, right? What I'm saying is that
Now, they're doing corona inquest. All of this charade that Yomi is saying is not in the corona court. It's not with any police officer to do anything. Nobody's stopping. They've already released what they're going to release. They've already said the nurses who they are apprehending. But for some reason, someone is coming out, and people are not using their intelligence to say, hold on a minute, how can you be saying something and the police is saying something else? It doesn't tally. But you know how people, they want to donate and they want to flex.
They love, like I said they love, they like to see.
And also, Yomi Fabiyi was here earlier and is welcome to this platform. He can request at any given time to come up.
He will not come to platform like
Request. No, he was I saw him earlier. And one of the, I saw him earlier.
Let me just see. What me I'm even seeing is that one, I've tried to look for his website. I can't find it. I don't know his policy statement. I don't know what he's on about. An NGO, they face a specific issue. You can be an NGO to face, okay, maybe to support widows or to support cancer or to support, you know, things like that. It's only just freestyle, and you call yourself an activist. You should be calling out the police for not having an iPhone to do forensic. Not you buying it for the police. If you get what I'm saying, you are doing it. One minute you say, oh, they carried King White, it cost me millions. Mo fún wọn lówó ń bì, mo fún wọn lówó ń bì. What kind of nonsense is this? You are calling yourself activist, you are enabling corruption. You are enabling police not having iPhone.
You just have to laugh. That's why you can't take this.
It doesn't make sense. It just, which NGO even goes about looking at people's houses, looking for camera, looking for turning themselves into investigators, finding CCTV? Which NGO does that?
Let me bust your bubble. I saw a video when he went to The supposed house of Mohbad. Do you know it wasn't the house? You know that guy was subtle. He said this like it's exactly on the estate. So he didn't go, but he made people believe he went.
And people still believe that.
Why is it?
Thank you. And you're like, do you know what? That's why you just said to yourself, don't take this serious. Let people donate. Some people give money to church and tithe. Some people give because they're getting their fix from some guy that's entertaining them.
Activist.
Yeah, he's supposed to put the government and the police on their toes. This is what activists do. Not you coming and getting involved in TikTok shenanigans and be talking pata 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 today. You want to buy boxers tomorrow.
Am I the only one who is kind of enjoying this Yomi thing?
What kind of nonsense is this?
Like, I don't know. Me, I don't care about him siphoning money from these people. These people are willing to learn. They're not going to learn, and it's none of my business. Because if you're willing to learn and you are open, your mind is open, right? Then you have listened to different opinions. You should be able to come up and make an independent decision on your own. And if you're not doing that, it's none of my business. I'm actually enjoying this Yomi show, and I will enjoy it forever and ever. I'm sorry, may God forgive me.
Mummy Yeti, Mummy Yeti, ẹ pause. Mummy Yeti, ẹ pause. Mummy Yeti, ẹ pause.
Okay.
Ṣé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ṣé woman tó ń pè ní Aries yẹn? Woman tó ń pè ní Aries yẹn ló ń sọ̀rọ̀ yẹn?
No, I don't, it's not Aries. Queen Abiki. Ah, àwọn orúkọ yìí, another one ni.
Okay, ma. Okay.
It's not Aries. I think Aries náà ti ń divert, but Aries ló ń fún lówó oúnjẹ.
Guy who came out and told us that there's a warrant out there for Wunmi. People believed him. Even if I think I remember very well, I think it was on Thunder Apaya's platform, and I told the IT that Wunmi will respond to any petition against her, either in person or through her lawyers. But no one has the right to arrest her without any evidence. She will not be arrested. Some people are just where they have this wet dreams where they want to see Wunmi in jail or something. And that's not going to happen. Wunmi has good legal representation. And they will do everything.
When it comes to the nature of individuals on this case, just like Joseph Aloba, they decided that he needs lawyers. Okay, let's just give it to him. And everybody else, the moment you obtain a lawyer in a case as technical as this, you have the right to remain silent. So if you decide to speak, you need to be careful that everything you do say will be dissected by the public and will be redirected at you.
Exactly, that's what I'm saying. People were like, "Oh, she's not talking, she's not." She has people who are
We all know this is basically we all know that Wunmi responded to the police through a lawyer, right? We all know that. So whatever happens along the line, that's another thing entirely.
No, Richie, I could catch you very well after that, that Yomi came out and said, "Oh, she will still be arrested." You were on Papariano's platform saying she will be arrested. And people like to say we support. Hold on, People like to say that we support Wunmi, we support Wunmi.
I'm saying this again. I'm saying
We don't support her blindly. We don't.
Listen,
We see this, and if you look at this J for M from beginning to today, everything we have said on that side has come to fruition. Everything we hammer is the ones that has come to fruition. But people still think, oh, we have somebody in the ranks that is covering for what? When you don't have anything to hide, you let people explore. People are saying, okay, Richie, hold on. I want to make this quick.
That direction, right?
People are saying, we need to petition. Petition you for what? Petition you for what? If you want to make a fool out of yourself, go ahead. We are patient. Like I've said, J for M is a circus. Come and bite me. It's a circus. And we'll keep having clowns to come and perform every now and then. Wunmi and Yomi was a clown. Is another clown. He is currently the champion. And the reason why Baba's people are upset with Yomi is because
Sandy Machine, you can
Unfortunately,
Ẹ mute, ẹ mute, ẹ má bínú, ẹ mute ma, ẹ pause ma, ẹ pause ma, ẹ pause ma. Ẹ má bínú, ẹ pause ma, ẹ má bínú. Woman yẹn, gbogbo ẹnu ni mo fi sọ, ó gọ̀, ó gọ̀, ó fẹnu họra for that statement. Ó gọ̀, ó fi ẹnu, ó fi họra. Bó dẹ̀ ṣe wà yẹn, kájá kájá fámú ẹ̀ for that statement that she made. Kájá fámú ẹ̀ for that statement, whosoever it is that you are. That the reason why people, we are countering everything that Yomi, all the lies of Yomi, is because money is not flowing to Baba. Did Baba come out to tell anybody he needs money? Have you ever seen Baba outside begging for money? Have you ever seen? Or on Honorable York's platform, was it not after Yomi started all his lies? It was after that that more than 5 million naira was donated. More than 5 million naira was donated in one night. In one night, more than 5 million naira was donated for that statement, whosoever it is that you are. Ó gọ̀, ó fẹnu họra, kájá fámú ẹ. So the reason why
Even before that, Tony Peperempe, Daddy York, and even is it my platform a few days ago when those people are ranting and we use it to slap their face.
Baba did not come out to ask for money. You're saying the reason why people are counting. So we should leave the lies for the lies to be flying, even on Mommy Comfy's platform.
Yeah.
So the lies should be flying up and down. So it is so that we should not wait until you guys, but you were the one that were in support of whatever it is that was doing before. Okay, you guys said you were supporting him, but you were not supporting him blindly. But you are still supporting him. So it means you saw all the lies from the beginning, but you refused to pay attention to it. And some people were paying attention to it. And here you are saying the reason why they are countering the lies is because money is not flowing to Baba. I say it again, and I say it, Kaja Famwe, Ogo, Ofenuora, whosoever it is that you are, I don't want to care. I've told everybody this level that I am now, if anybody messes up, I'm going to give it to you. Oh God, I say it again, oh God, for that statement, Ofenuora. And you better not repeat that statement again, that the reason why people, so we should leave the lies to be flying. People should leave the lies to be flying up and down. We are not going to say because you are now against Yomi Fabiyi, we will allow you to tie or for Siwalara. No, that is not allowed. That's not going to be acceptable. So the reason why people are hungry is because the money is not flowing to Baba. Ogo, Ofenuora, Muso, Mututuso. Muso, Mututuso. Yeah, iPhone user, why are they now countering him now? Why are they countering him? So the people that have been doing it since, do you mean they are okay? You that you are countering him now? Should we say because the money is not flowing to you again, that's the reason why you are countering him, or because he did not share money for you, or because he did not give you money? Then it means everybody that has been saying it's a gain and share thing, they are not lying. So we can actually say it's because probably the shares are not coming to you. That's the reason why you are saying what you are saying. That's the reason why you are countering him now. God demukelai bakun mauka shikowe daiska. Ẹ má bínú màá yẹ.
Really? Dalu lè sọ sí. That is Dalu. You see what? When God is on top of the situation, is working. Ọlọ́run ní òun á dá ìmọ̀ àwọn ẹni bí irú. This is what is happening. Ẹ má worry bá mi. Sẹ́ńjúmà. Kàdánkàdá kàdánkàdá. Kàdánkàdá. Ọlọ́run ló ń da ìmọ̀ wọn rú. Ó ti rí i pé ìmọ̀ burúkú. More, more, more is still coming. Ẹ má worry. More are still coming. We get there.
Mr. Isaac, ṣe fẹ́ sọ̀rọ̀, do you want to say anything? Best caller. Maybe you're busy.
Ẹ bá mi bẹ̀ wọ́n o. Ẹ bá mi bẹ̀ wọ́n o. Ẹ bá mi ṣe moderator o. That's it. Ẹ continue.
Hold on, we now have a different topic now. Why has Wunmi not been arrested?
They have
I don't know, maybe.
Please, Yomi, Yomi.
Daddy York, do you want to say anything?
Enjoy program.
Hmm? Okay.
I enjoy program here. Continue.
Okay.
Yomi is giving us an indication that she's on the run. Yeah. And how long does it take? How long is it going to take for the police to now declare Wunmi wanted? Can Yomi come and tell us that?
Are you playing?
I am playing, of course.
You know now? Because honestly, this is one of the things that really made me start thinking, hold on that. Dude, you were saying
You know the answer to what you're asking. Why are you asking us? You know the
I am asking the question. It's a valid question, though. Well, I need to know when it's going to be arrested.
Now, let me ask you guys a question. You should provide the evidence now.
Yeah.
What is it?
No,
Sorry, sorry, please. Sorry, please. Sorry, sorry, please. Mommy Yeti, sorry, please. Mommy Yeti. Sorry, please. Please, King Sly, I don't know who you are. Don't come and propagate this thing here. Please. King Sly, I don't know who you are. But don't come and propagate what is not in this place, please. Ẹ continue, ma. Ẹ continue, ma.
What I'm saying to you, right?
Stop reading those comments. Don't mind it.
No, No, maybe forget about the comments, I beg. I can multitask, that's not an issue. But listen, what I'm saying to you is the fact remains that the police make a budget mockery of the justice. That's what I'm saying to you. Because in as much as you are saying, two wrong doesn't make it right. If you are accusing the police doing this with the police, why are the police not coming up? Stop all this shenanigans. That Wunmi is wanted. Where is the evidence? That's the bit I want to know. Where is the evidence that Wunmi is wanted? Yeah, what's the evidence that Wunmi is wanted? I mean, I really want to see the evidence that all of a sudden she's now someone the police are looking for. When is she going to be declared wanted? How many
Ṣé náà tún fẹ́ ó tún tẹ̀lé lánàá? Lọ́wọ́ bá ṣe ìbẹ̀ sí tẹ̀sí àti
Richie said he believes that the police has made a butchery of the whole J4M. But this is the same police that.
No, let Richie explain that to us.
Yeah, this is the same. This is the same.
Listen, I'll actually take example from the conversation that we've been having so far. Right? You are saying, it all started what we say now was the justification for the phones, right?
Yeah.
Yeah, and that's how we started. And I said, it's Nigerian police infrastructure so appalling that they won't have this kind of phones in their lab. I get the point. Up to the last four iOS, right, that's available to match whatever they're looking for. And they only have to ask you to provide a phone. That's what bothers me. Yeah, but we still have time.
Unless you're saying that Yomi is still kind of buttering them up because he thinks they can turn around for good. This is one of the reasons.
This is why I said this is Dolly P, before you came up, right? In the morning, we discussed this here about Blessed Abraham. And I said, that is leaving himself to the vulnerability. You know why? He's not going to be the highest bidder.
Okay, thank you. Thank you. Because when I
So for me, you cannot start that with the police. And that's absolutely wrong. You need to stay away from that completely.
Thank you. See, when I said I'm a logical person, these are the kind of things I'm hearing. I'm like, on the one hand, you're saying the police is rubbish. But on the other hand, you're saying, oh, the police has this. I'm like, are you really? Like, is this guy really believe that this police?
Once you start that direction of I need to give some money for people to do something, You know, you're on the long run.
Thank you.
You know, because
This is one of my logic as well. This same guy, you are the one that you know that, and then you are saying the police will have to do this.
I don't Support that at all, right? Because you're not going to win.
Okay, thank you very much. So that's why I was saying that it's not that I hate anybody. Just like, is this guy not thinking? You're dining with the police and you know it's rubbish, and somehow you're making the people that you're talking to believe that something is going to come out of it.
For me, what I believe, listen, I've seen, yeah, although I don't go to his platform and sit down there. Right? I sometimes listen maybe for 10 to 15 minutes a month, right? But what I'm saying, I've seen him the way he has called the police out, especially on the second conference he had, right, with those two lawyers and all. Right? He actually called the police out on several occasions. Now, my view is that, okay, if the police are doing the right thing within the law, right, there's nothing wrong with you acknowledging their absence or, should I use the word, compliance, right, with the law. And if they're doing something against what you expected them to do, and you know you're still acting within the law, there's nothing wrong with you calling out the police, right? You have to stand firm on that. And when I heard about the phone, hold on a second, right, please. When I heard about the phone and I heard about greasing the palms of the police, that really put me on the edge seat. And why will you be doing that? Because put it this way, there's somebody ahead and all that. You can never, you are talking about 10 million, they're talking about 100 million. So who's going to win? You set yourself for just leave yourself to be vulnerable for nothing. Right? Listen, if the small hands are eating your money, are you getting the point? But the people at the heads of affairs, right, are getting hundreds of millions. So who are the small hands? Are you getting the point?
See, my problem.
The small hands are still subject to the head of the people at the head of affairs. But it's never going to work.
My problem at this point in time is that, you see, we call the police all manners of names. In terms of watching their practices, their nonchalance, their complacency, their reluctance in actually getting up to even come to the front of the desk to ask you who you are and what you want. Yeah, you see, if you say Yomi is calling them out, then Yomi is doing it mildly, and they will say what is new. At the end of the day, Yomi himself will, he knows how far he's going to push it. How far he's going to push the button to know that, okay, that is what the citizens say already, always, anyway. So the police looks at it and think, what's the big deal? And they just laugh at it and say, the guy is just playing to the public gallery. At least at the end of the day, it's a good thing that it seems as if he's calling us out. The police will be happy that he's doing it in a very low-key way, in a very subtle way, and, you know, attempting to make it seem as if he's calling them out and all this kind of stuff. And you see, when you play to a gallery, whichever direction, whichever dimension you do it, and especially when you kind of engineer some world conference and the police are aware of it, they're well versed on what you're going to say and what you're not going to say. As long as you are safe in there, and you'll be okay to speak to us tomorrow, and like you said, whether to come and grease our palm for being around the area to make sure that the problem doesn't sort of like come anywhere in the conference, life goes on. And before we carry on, someone is just joined, BX1. BX1, can we have you very quickly before we carry on? BX1, have you got something to say to us or engage with us? BX1, let's have you. BX1, are you there? Oh, busy. Yeah, if you're busy, don't request to come up. But now that you're up, we leave it there for now. But if you're going to come up, when you're ready, let us know. Yeah, so Richie, really, yeah, I can understand what you're saying, and I think you're making good points there when you say, you know, if Yomi needs to call them out, he calls them out. And Dolly P did say the same thing, as in, like, you can't go on platform calling the police out and at the same time telling people to donate money for you to go and give phones and laptops to the police at the same time. So which
Which one do you want us to accept? You fighting them for not doing the right thing, or you collecting goods to go and give to them? From the same public you are telling that the police is not doing the right thing, and the same police that is not doing the right thing is now going to collect phones and laptops from the public.
And he's saying he's so processing it as if he's so sure they're going to do that. I'm like,
He's not sure about anything. He's not sure about anything.
This comes to you, well, the police will have to do this. Like, no, they, well, if, like you said about the warrant of arrest, like up till now, we went to border one, border two. We didn't see nothing about the warrant. Rather,
The border. And then Richie obviously was one of his advocates to say that if what he was saying at the border was wrong, the police will call it. No, the police don't give a trust right now. He's doing their job for them. He's doing the work for them.
If the police had really come up and said, "Ah, yes, we are actually looking," then it would make sense. But even if the police wanted to arrest you, it's not one person that will go to a border. You are a civilian, whether NGO or not, you have to go to border.
Yeah, but how many border does you mean know how many? Does he know his geography very well? How many borders do we have in Nigeria?
But that's why I said I don't blame him. He's an On that note, that's why people should keep donating to him if they want to. See the
You know, I think we discussed this about this border. Oh, I see. Now, I think we discussed about this border issue before. It's just creating awareness. You cannot monitor about almost 15 or maybe 40 borders, I see. Like within the edges of Nigeria. Okay. So what I'm saying to you that for him going there and he's still acting within the law, it's not going to tell immigration, here are the names of people I want you to watch. No, it's not doing that because that would be that would be kind of stepping beyond his boundaries, right? It's just creating awareness, right? You can call it issue, whatever you want to call it. At that point in time, the public are now squeezing you. Like right now, is shitting his pants right.
Okay, I think it's finished. Please, the moderators, if you see anyone, anybody, comment about this autopsy and toxicology, or mention that Omitogun and that stupid, unintelligent girl on this platform, a block one, block them, mute them, because you can see that that account is a new account. Wọ́n fi ń wá distracting me. Omitogun is not the pathologist.
That is the reason I said make one of them. Má jọ ìjà.
Yeah.
Àwọn kí ni?
Omitogun is not, because all of them I saw.
Mommy G babe now.
Àwọn olórí
Mommy G babe ní moderator now. Kí ló wá lè tó yẹn?
247 gave me yesterday and I perform well.
Ní 247 ó ti fi ṣe ó fi ṣí.
Mommy Mommy Yeti, Mommy Yeti, Mommy G babe tí mo rú àwọn èèyàn tó máa block.
Bá mi ṣàkíyèsí síbẹ̀ lánàá.
Wọn ò ní block just anyhow person. If wọ́n ṣe moderator àbí kí ló dé?
Wọ́n bá bú Mummy G babe lásán pé wọ́n tiẹ̀ sọ̀rọ̀ lásán.
Wọn ò ní ṣe bẹ́ẹ̀.
Mummy
Mommy G babe ò ní ṣe bẹ́ẹ̀.
Mummy kíní ti jáde o. Ẹ̀hẹ́n.
Lafunki, okay, are you coming out now? Okay, I will wait till then. Thank you, Jerry.
Mummy, oh shit, where is it?
Not ascertained.
Bẹ́ẹ̀ni o ṣe sọ̀hún. Ah, mo rí Mummy Rich Grace nsìn náà.
Àgbà àwọn kan náà jáde lẹ́ẹ̀kan bá wọ kóòtù.
Ah, mo rò pé àwọn ni.
Èèyàn kan sọ láti ẹ̀kan akọ àmọ̀ pé tó bá ti ṣe tán wá dá wa lóhùn but.
Mo rò pé mo rí wọn ni. Ah, mo fẹ́ wọlé kíákíá. Not on lóyìnbó òfò. Kò ẹnu géètì ló wà náà, ṣó wà nílé ni? Nonsense. Someone like me, èmi ò tiẹ̀ báyìí kínní àti mọ̀ pé wọ́n lè ṣe anything. A ti mọ̀ tẹ́lẹ̀. No zombie.
Ẹ rí òwò.
Ṣé ń gbọ́?
Fún pẹ̀sẹ̀ tí wàá tó wèrè yẹn, ẹ wá rí fíìmù jọ yẹn.
Ṣé ń gbọ́?
Ó bá pẹ́ ti ya wèrè, gbogbo wèrè tẹ̀.
Yomi, ọjọ́ yẹn ti dé náà, ìní lọ́jọ́ yẹn. Ah, ah. Ẹ máa wò ó.
Ó ń pitú fáwọn tó máa kó káàṣì fún.
Ṣe pẹ̀lú family yìí táwọn wò yìí, ṣe báwọn ọlọ́pàá tó fún yín láyé jẹ ni. Wọ́n gbọ́ wèrè ẹgbẹ́ mi lẹ́ fi dúkòkò wọ́n ní. Ẹ bá ẹ máa ẹ ti gbé Nàìjíríà, you think Nigerians are dumb. Ọlọ́pàá tó máa ń gbogbo ẹ̀ àṣírí gbogbo ẹ̀ mọ̀rọ̀ gbé jáde. Coroner court yẹn, I'm coming there. Tí pàtí wá kẹ̀kẹ́ ọlọ́pàá wọ́n fi ní báyìí. Mo lè fi ṣe yẹn.
Ẹgbọ́n bí di.
Make sure pé pàdé bẹ́ẹ̀ o. Make sure pé wá o.
Ó ti wà ń bẹ̀.
Àti gbogbo.
Olófo ni bọ̀bọ̀ yìí.
Ọbẹ̀ ẹ rí náà wò. Fún pẹ̀sì ẹ̀ tí wá tó wèrè yẹn, ẹ wá ní fíìmù jọ yẹn. Ó bá pẹ̀ ti ya wèrè, gbogbo wèrè tẹ́ ẹ ṣe pẹ̀lú family yìí, táwọn wò yìí, ṣe báwọn ọlọ́pàá tó fún yín láyé jẹ ni.
Ọlọ́pàá ò ló fún wọn láyé jẹ? Ṣé bí wọ́n ló lọ́lọ́pàá ń ṣiṣẹ́? Olófo ni bọ̀bọ̀ yìí. Oh my God.
Ọgbọ́n wèrè ẹgbẹ́ mi lẹ́ fi dúkòkò wọ́n ní. Ẹ bá ẹ máa ẹ ti gbé Nàìjíríà, you think Nigerians are dumb. Ọlọ́pàá tó máa ń gbogbo ẹ̀ àṣírí gbogbo ẹ̀ mọ̀rọ̀ gbé jáde. Coroner court yẹn, I'm coming there. Tí pàtí wá kẹ́kọ̀ọ́ mi lọ́wọ́ àlè, kọ́ mi ní báyìí tí pàtí wá.
Ọwọ́ ẹ̀dẹ̀ máa kákò.
Ẹ lọ kó ẹni sílẹ̀ dèmí. Mo lè ti ṣe yẹn. Make sure pé wá o.
Olófo. Àwa ti mọ̀ pé ò lọ tẹ́lẹ̀, àwọn ọ̀dẹ̀ yẹn lọ gẹ́ẹ̀tì ẹ̀. Tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, èèyàn ti mọ̀ pé Gùrẹ́sì ti wà ń bẹ̀, ó ń dúró, Gùrẹ́sì ń dúró dì. Olófo ni bọ̀bọ̀ yẹn lọ́wọ́. Ẹ̀dẹ̀ gbá wọlé. Wèrè kan wá ní má pe Yomi lólè. Yomi is thief, ó lè báráwò máa ń sá, ó lè ní Yomi. Ah, ah. Pẹ̀lú gbogbo ariwo yìí, ọ̀gá Yomi o. Bó lè nù nígbà pé lè ní mo fi.
Má dàrú ni wọ́n block mi straight lálẹ́ àná, and nǹkan tí mo try láti avoid, because all those accounts tí mo ní rẹpẹtẹ yẹn is for the fight. So therefore, brother tí ẹ tún àwọn èèyàn lẹ̀, ẹnikẹ́ni tó bá bú yẹn, a máa tún sí kúkú ni, a tún sí kúkú. Yes, ẹ bá bú onílé, a máa tún sí kúkú lójú ni. Ẹ tó bá bú ẹ sísá dẹ́bi, a máa tún sí lójú kúkú ni. Bẹ́ẹ̀ bá tí bá máa tún sí, ẹ bá tẹ̀ wọ́n bá bí a máa tún wọn, a máa tún sí lójú wọ́n ṣe èrè. Yes. So brother tí wọ́n ṣe wà yẹn, ẹ ti support 3-second video. We are not bow down. We go nowhere than that. Afẹ́mọ̀ ìtumọ̀ ẹ̀ bó ṣe jẹ́. Something going on there because we keep on keeping the secret. Wọ́n gbẹ́sẹ̀ lé secret yẹn. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ let me step aside because mo busy, mo kọ̀tà yín sáwọ́ nìkan. Mọ̀ tí ìmọ̀ kankan ẹ mọ̀ mi.
Kíkẹ́ máa fi yẹn sọ̀rọ̀ lọ. Hello.
Ẹ káàsán everybody, ẹ káàsán bọ̀dá láti sinẹ́. Ẹ wò ó, ẹ̀yin yín la wà, ẹ̀yin ẹ gentle tó mi bọ̀, bàbá ti bójú wa jẹ́ ń sìn.
Gbẹ́nu sọ̀hún, dìdìrìn àpọ̀dà ẹni tó fẹ́ yín mọ́nú ẹ̀ gentle yẹ mú láti wá ló ó gentle láti tó jẹ́ pé amẹ̀bọ ni ló máa lọ sọ̀rọ̀ yàn lẹ́yìn kó tó di pé Mohbad kú. Àwa ti mọ láti àwọn ní 2020, 2021, láti 2016 mo ti mọ láti tó ti join AJT lórí Facebook fracas. Ẹ jẹ́ ń tẹ̀tàn mi. Lati can go behind the closed door to go and talk about other people, and when they play his voice note, kò ń like ẹ̀ on Facebook fracas. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Láti, tẹ́ ẹ̀ sọ pé ẹ tán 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 tán, Láti is a hypocrite. Ó sọ̀rọ̀ yàn lẹ́yìn tó lè tó yẹ pé o lè come out with full chest pé tòótọ́ ni mo sọ lẹ́yìn. Wá ní ṣó yẹ kó sọ bẹ́ẹ̀, ṣó yẹ kó play ẹ̀? Kí ló mú ẹ tó lọ sọ̀rọ̀ lẹ́yìn? That is Lati for you, that is Lati for you. Ẹ gbàgbé, record ẹ wà lẹ̀, internet will never forget. That is Lati for you. Ẹ kóra nù lọ àti wèrè tó ń pariwo king yẹn. And you said you brought a child up, the child become a medical doctor. Ìwọ ó dé ń sọ̀rọ̀ báyìí kán ṣe yín lẹ̀, ẹ máa tẹ̀ sí anybody lójú púpùpù. Are you not there when Lati say Jacking shit from his mouth. Ẹ máa wá rìn dìín náà tán lọ́ fi ṣe moderator ní lórí platform bàbá. Eléyìí ló wá pé bàbá, I don't understand why people did not get it. Baba said, "Bring new people up to ask me question, not to come and advise him. Ask question." Ogun orí ibẹ̀ yẹn, ó ń advice him. Àwọn failure, wọ́n bá gbé exam fún wọn, bó ṣe máa fail nìyẹn. Ask question, is it not different between what is different? The ask question is it the same thing with advising? Ó bọ́ síbẹ̀, bàbá, ẹ jẹ́ àdúrà sọ nǹkan kan fún yín, ẹ ń láti ṣe kinní kan, ẹ ń láti ṣe kinní kan. Wọ́n ní kò béèrè question because you don't have anything to ask. Arìndìn.
A dẹ̀ nídìí láti jẹ́ kán gbòòtọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ play audio yìí fún yín.
Ẹ tó lóun gba igi ewédú, gbogbo igi ewédú tó gbà ọbẹ̀ tó sè. Àti kọfí ṣé wọ́n bùbẹ̀ fún yín?
Wọn ò bú o.
Àti kọfí.
Rárá sà.
Mo tún wá sọ, mo sọ, mo sọ.
So bàbá bójú wa jẹ́. Ṣé ẹ rí èmi jẹ́yàn kan tó yẹ pé.
Gbẹ́nu arìndìn dànù, ẹnu dìdìrín dànù. Bàbá bójú wa jẹ́, etí ń dùn ẹ́ nígbà tí láti ọ̀gá ẹ̀ tó ń bójú bàbá jẹ́, ó fi òwú sétí ń gbà yẹn nígbà tó ní bàbá ń bá gbogbo èèyàn jà, bàbá ń ṣépè. Ṣé ó rí boxing gloves lọ́wọ́ bàbá ni? Nígbà tí láti sọ pé bàbá àwọn ọmọ kan tí bàbá tó fi 70 million ṣe, etí ń dùn ẹ́ ńgbà yẹn. Kò pa láti ògbójú bàbá jẹ́, ó fi òríra wọn lójú ni. Ṣẹ́bọ̀tà ló fi pa wọ́n lójú, kò bójú wọn jẹ́. Ẹ̀yin alábòsí dèdè, where are you when Lati stay doing that kind of stupid thing? Where are you guys? Are you deaf? And Baba mention him. Lati come out with his full chest and he mentioned names. He mentioned the legal team as well on top of this J4M. Does Baba mention him? Ìwọ gan-an ṣọ́ọ̀bù bẹ̀ fún ẹ, ṣọ́ọ̀bù ẹ̀dọ́dọ̀ wọ́dọ̀, because gbogbo wa ní ọ̀rọ̀ bá lára mu. Ṣọ́ọ̀bù ẹ̀dọ́dọ̀ tèmi náà, mo dẹ̀ ro láfù sí i torí Láti ló jáde ló sọ pé iye tóun pa òun ojú kóun gba igi ewédú lọ. Kí ló mú Láti tó fi sọ that kind of statement out? Ẹ ṣe bí ẹ̀yin alábòsí dìde bọ́tẹ́ lè kọ́ ọ lè kí ọbẹ̀ bọ́ bàbá Mohbad lọ́rùn nítorí pé wọ́n pa ọmọ ọmọ lọ́wọ́. Ó wá jẹ́rú yín, ó jẹ́ ní tẹ́ máa máa tẹ̀ mọ́lẹ̀ báṣubàṣu. Ẹ̀yin ìka dédé yìí, nǹkan tẹ́ lè gbà, ẹ má máa fi lọ̀yàn. Àbọ̀sí ló wá ṣe ogun ní platform níjọ́ kan náà, ó pè náà ni kóun play Sister Confi, nǹkan tí Sister Confi sọ ń pa wọn. Láti snake gbélé bọ́, láti snake lè gbélé lórí eléyìí. Á jókòó síbi, a máa wò bí dán mí. Please, ẹni I don't know, like kí máa get corner tí ò tọrọ ẹjẹ àṣọ tọrọ fún Láti Snake. Láti Snake know what he's doing. He know what he's doing. If Lati Snake can say that lẹ́gbàá ọ̀rọ̀ tó wà ní Facebook fracas, kó máa bọ̀ ní J4M. Come on, kò ṣe ti pè láti towards ending of 2023. Why now? Why now? And some people said Lati Snake is a baba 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 fracas. I'm telling you, that is why mi mọ̀ pé àwọn oní fracas wà níbí. Ibi tí mo ti ronú lọ, ọ̀dọ̀ side Wùnmí ni, torí mo ti rí ọwọ́ táwọn yẹn ń gbé, and I want to support baba and justice for Mohbad. Mo ti nǹkan tí mo fi get ara mi ready nìyẹn. Nǹkan tí mo fi get ara mi ready nìyẹn, not knowing that inú wa yìí gangan ló ti ń ṣe fracas nínú wa yìí gangan gangan. Láti snake is a bàbá na fracas. Ẹ mọ bó ṣe ń ṣẹlẹ̀ ni. Wọ́n máa sọ̀rọ̀ lórí green app ni. Wọ́n ti ní group, wọ́n máa sọ̀rọ̀ lórí green app. In strategy tó fẹ́ gbé síta, wọ́n máa ti discuss ẹ̀ kó tó jáde, kó tó come to life. Wọ́n máa ti gbé jáde. Gbogbo wọn bára wọn sọ̀rọ̀, kéèyàn kan máa wá pretend iwájú tèmi. If you come for Baba Mohbad, me, I will go on live and come for you.
Mo dẹ̀ máa send nǹkan sí ọpọlọ ẹ̀yẹn ni. Èmi ò ní ṣàràbù. Nǹkan tẹ́ bá ń sọ ni máa gbé jáde. Mi ní ṣàràbù. Come on. Ẹ wá, gbogbo yín wá play as a victim. Bàbá Mohbad ní criminal, ẹ̀yin ni victim, àbí? Ẹni tó pọ̀ ọmọ ẹ̀, òun ò ṣe victim. Like what Senator Ish said, since last year, ṣe rí bàbá Mohbad tó gbégbá, ó gbégbá bára wá déwájú kankan nìyí tẹ̀ ń pariwo àní táwọn fún mi, àní táwọn fún mi, àtàtàtàtà. You guys are bully. Bí bully ṣe ń wùwà lẹ́ ń ṣe yẹn. You are bully. Ẹ̀yin gangan ni bully. The case tó yẹ ká máa treat ni gbogbo nǹkan tí wọ́n ti sọ láti bẹ̀rẹ̀, but ẹ̀yin lè ń jẹ́ ká máa treat irú nǹkan báyìí. You guys are bully. You can bully, but you don't want the other person to retaliate. Níbo ẹ máa gbà jẹ padà ni a máa díṣe fún yín ni. For where you dish out, you take it back. So kóníkálukú fọwọ́ síbi tó yẹ kó yí steering sí. I always say this, ẹ yí steering síbi tó yẹ kẹ́ yí steering sí.
Ọmọ 80.
Ma.
Ẹ jọ̀ọ́ ọmọ, ẹ má bínú pé mo kọ́ tọrọ ọmọ ẹ jọ̀ọ́, this guy need to be cautioned. This Arifa everything needs to be cautioned.
Ẹ wo.
Court session is still going on. Why is this guy coming out pé it's not ascertained? Kí ni problem bọ̀bọ̀ ìgàn náà? Court session sì ń lọ lọ́wọ́, ó lè ti sáré wá tọ́lọ́ sí kámẹ́rà, ó lè ti pariwo.
Ẹ wò ó, ẹ ní ọkàn yín balẹ̀.
Ẹ̀mí ẹ̀ máa wá dé, ẹ máa ní
Falifalẹ̀, kò sẹ́ni tó máa torí ẹ̀ kówó sí lọ́wọ́ ẹ sílẹ̀.
Ẹ mọ̀ pé group tiwọn, update làwọn wà after, not success, not justice. N tó ń jẹ nìyẹn, n tó ń jẹ nìyẹn. Ìgbà táwọn sọ̀rọ̀ reality, táwọn èèyàn lọ ń sọ̀rọ̀ sàǹgbẹ́tọ̀, sọ̀rọ̀ update, arífàlùmọ́ àṣekè ni náà ń jẹ.
Mummy Yẹmí, ẹ calm down, ẹ calm down. Ah, ẹ jẹ́ àfi àwọn eléyìí ká fi paṣáyó àwọn wèrè báyìí. Ẹ calm down jàre.
Kò sí ibi tí wọ́n bá ti ń bú bàbá, mo máa lọ síbẹ̀, mo máa lọ bẹ̀ wọ́n. Débi
Ẹ máa wo lófo yìí. Mo ní screen record ẹ̀ níbi tó ti the same pattern ni wà tí láti sinẹ́jọ ń ṣe. Ó máa tẹ button laughing kinní yẹn ni wàá dẹ̀ tún máa, wàá tún máa pàtẹ́wọ́ fún wọn báyìí. Tó bá wà lórí igbá ẹ̀, ìwọ àtàwọn ta ni ìwọ hypocrite lásán lásán, nonsense. Ibo ló ti ìwọ wo ló ń support bàbá? Ẹ̀ ń tó bàbá under the truck, ẹ̀ tún fà jáde, ẹ̀ ń jù, ẹ̀ tún fà jáde. How can you be supporting Yomi Fabiyi when you knew that Yomi did not carry nothing? And wàá tún ní the same person náà ló ní òun support bàbá. The same Yomi Fabiyi attacking that man and you are supporting bàbá. Ṣé ayé ò ṣe ọpọlọ gbogbo yín ṣá? Irú inú ilé wo ló ti bí yín náà, tó ti tọ́ yín, tó ti tọ́ yín dàgbà, tí kàn jẹ́ kẹ́ mọ bó ṣe ń rorí? Ìwà ìka, ìwà èṣù wà lára gbogbo yín o. The same Yomi throwing this man. Yomi ti fẹ́ gbé ẹrù òkú yìí sórí bàbá yìí. Ẹ dẹ̀ dúró, ẹ ń wò, ẹ dẹ̀ ní you are supporting bàbá, you are supporting Yomi. Níbo ló ti ń ṣe ṣèké ṣáájú nìyẹn? Alábòsí dédé. If you are really supporting that man, no matter what that man did wrong, kò yẹ kó sọ̀rọ̀, kò yẹ kó gbín, torí òun lọ́pọ̀ ọmọ ẹ̀. Ẹ̀yìn ìka. No matter, none of you ever challenge Yomi Fabiyi nígbà tó ń jack shit, tó máa gbérọ́ wá fún yín, ẹ béèrè question until gbàtà ń challenge Láti ní Láti wá ní ẹ níta Yomi, no, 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 báwo ló yẹ ṣe rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí Yomi lẹ́yìn ṣe ń challenge lórí platform Láti sìn. Nǹkan tí kò fi ń lọ́bẹ̀ dáadáa mọ́ nìyí. Ẹ̀yin lẹ wá fẹ́ sọ ọ̀rọ̀ fún ẹni tó pọ̀ ọmọ ọmọ lọ́wọ́, ẹ̀yin lẹ fẹ́ kọ́ bó ṣe máa ṣe. Ẹ ṣe kọ́ Yomi tí wọ́n pọ̀ ọmọ wọn lọ́wọ́. Èèyàn alábòsí dédé.
Wípé mo lọ sí ọ̀dọ̀ Perkins níjọ́ kan, ó ń drag bàbá ń bẹ̀. Mo sọ fún pé kó jọ̀, kó má bú bàbá mọ́.
Bẹ́ẹ̀ni gan ṣe
Perkins ó bẹ̀rẹ̀ sí ní drag mi pa.
Láti dìdìrín ní bí wọn náà ṣe máa ń ṣe ni. Èmi, ẹ má bínú o, ẹ̀yin pàdé ẹ o, èmi máa bú bí wọ́n ṣe ń ṣe, ó ṣe ń ṣe wétí, ó farabalẹ̀ báyìí kí ní màá wá bó ṣe ń ṣe wétí.
Wàá dìde, àbí kò gbẹnu sí cup, àbí kò tẹ laughing emoji button. Bó ṣe ń ṣe pé kọ́ má bú bàbá ìsìn ló ṣẹ̀ṣẹ̀ ń stop ìsìn. When we are telling you, you are a father as well, you love your children. Tẹ́mi mọ̀ gbogbo àwọn wèrè tó ń wá gbé ń sìn. Àwa ti mú ẹ láti gba AJ Àbíkẹ́ Jagaban nígbà tábìkẹ́ tó celebrate birthday, ó wà London. Àwa ti mọ̀ ẹ́. Òrò owó dè ní owó ti gbẹ̀mí ẹ. Sórí tó bá fi owó sílẹ̀, maybe your life can be better a little bit. Ó ti owó ní gbogbo nǹkan owó. Your sister, your auntie, ó gbé owó fún ẹ 550, no, €500 pé kó wá fún Lizzy Anjorin now. You did because of money. Tẹni tó bá gbé, I'm telling you, tẹ bá fún láti ní 1 grand k euro kó wá fún mi, ó máa jáde. Ẹ mọ̀ pé láti ó wà lé fún fracas. Owó ni láti owó ni àwa mọ antecedent ẹ lórí igbá social media. Social media will never forget. Ẹni tó lóun support as AJT Àbíkẹ́ Jagaban, ó ń bá another team jà, ó dé lọ bá yẹn lẹ́yìn, ó lọ tọrọ give away lọ́wọ́ ẹ̀. Ṣé abọ̀dé kọ́ nìyẹn? Àwọn wèrè kọ́ ẹ wo, ẹ bá gbé wá ẹni, ẹ bá gbọ́ ẹni pé lọ ṣẹ́rí gbogbo yín yẹn. Justice for Mohbad ló jẹ́ kẹ́ mọ̀ láti sin. Àwa mọ gbogbo ẹ̀ lórí igbá, ó wà ńlẹ̀ bí iyanrìn òkun. Á mọ gbogbo ẹ̀ wà ńlẹ̀. Ẹ lọ recruit wa dáadáa kẹwàá. Èmi, I'm waiting with patiently. Nítorí ẹ̀ ní ẹ rí pé mi ò sọ̀rọ̀, mi ò gbẹ́nu lọ sọ́nà Facebook fracas. Come on, why are you pretending? Why are you pretending? The same thing one we got over the platform 6 days ago, like one week now. Ẹ̀yin náà mo náà wọ pé ẹ ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ láti sin òfòwú sétí nígbà tí one we got to call out some names on Atogun Babalawo of your time. Don't raise the voice on top of it. Don't raise the voice up. Don't call names. Òun máa bring evidence síta. Why can't you ask her, where is the evidence? Gbogbo yín ìkànnì yín, ẹ̀ ń bára yín sọ̀rọ̀ lórí green app. Mo mọ wọn with God dáadáa. Sórí láìtàn mo máa sọ èmi àti òsọ̀rọ̀ rí, but behaviour mo ti rí ìyẹn máa bẹ́ a máa nǹkan tí kò tó á lóun tó a máa ṣe gànràngànràn bíi pé wọ́n gbẹ́wà wá sílé ẹ̀kọ́ bá bú, bíi pé èèyàn gbẹ́wà wá pé kán bá yàn bu gàrí sí i. Kí láti máa ní ẹ̀wọ̀n 5 million òun máa fi wá wúrà bòmí jáde. Who are you? Are you not there when your bastard child tó pọ̀n láìpọ̀n àtọ̀lé, when she's using a minor picture to do show? Ojú ń dùn ẹ̀ fọ́ lójú ọdún wọ́n wúrà jẹ́ wá kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Yes, you are supporting a minor. Nǹkan tó ń pè lábíàmọ́ nìyí. Nǹkan láìtàn ló ń ṣàbíàmọ́. Òun ló fò wọ́n máa bú yín, wọ́n máa dùn yín. So èébú yẹn ń dùn yín, èébú yẹn ń dùn yín. You cannot, you can dish out, but you can't take it. Ẹ wò, àjọ máa jẹ́ rush rush ni. Nonsense.
Papọ̀ mọ́ bàbá Mohbad. So bàbá Mohbad, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ fún justice ọmọ yín lélẹ́yìí? Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ kí justice ọmọ yín kó dà lélẹ̀, kí gbogbo platform kí wọ́n máa bára wọn jà? Go fún ọmọ kan, kí gbogbo platform kí wọ́n máa bára wọn jà. Ẹ máa lọ sí orí péjì àwọn tó ń fi òkú ọmọ yín ṣe fracas. Kọ́ńfì.
Ṣé ń gbọ́ dìdì rìn? Òkú ọmọ wo ló fi ń ṣe fracas? Ìwòsọ̀rọ̀ tán kí wọ́n á play ẹ̀gbọ́n yín, brọ́dà yín tẹ́ gbé sórí, kó wá gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu. Kí ni láti sin ṣe ń bẹ̀ ni?
Mummy Yétì, Mummy Yétì, ẹjọ́ ẹ má bínú, mò ń ṣe nǹkan lọ́wọ́ ni. Lórí light off test dárúkọ yẹn, two option ló fún wúrà bùnmi. Ó lóun ti di mamaláwo Fádèyí olóró, òun máa fi jóògùn àpapọ̀ nípa gbé.
Yeah, they are in court today, Ade. They are in court today.
Ó ń fi òkú ọmọ yín, ó fi ń ṣe fracas ní. Kò sí ọjọ́ tí wọ́n bá fẹ́ bú yín àbí tó fẹ́ analyze yín lórí platform Bọ̀dá Láti, Bọ̀dá Láti máa já ẹni yẹn bọ́ ọ̀kan mute wọn, wọ́n ní no, wọn ní gbà. Bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ mi. Mi kì í jẹ́ kí anybody sọ̀rọ̀ sí bàbá Mohbad, but bàbá Mohbad, wọ́n jẹ́ kán fi àwọn bú wa because kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kí bàbá.
Gbẹ́nu sọ̀hún, ìlara, ìlara ò ṣe é ṣe kínní, ìlara ni. Because Baba went to Sister Comfy's platform on that night. That is the problem. Baba went to Sister Comfy platform, òun ni problem o. Ṣé bàbá máa pín rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ sí platform each one of you ni? Ibì kan ni bàbá máa wà náà. Nígbà tí wọ́n ń wá sórí platform láti sinẹ́, kò sẹ́jọ́, kò sí wàhálà. Daddy Yoki wà ń bẹ̀, Bami Ishi wà ń bẹ̀, Bayo Billion, kí lorúkọ this Barrister Ọláìdé, Mommy Rich Grace wà ń bẹ̀. Mommy Rich Grace, she's there today. She's in coroner inquest. Láti sinẹ́jọ́ wo ló fly lọ síbẹ̀ kó lọ tiẹ̀ lọ ṣe one coroner inquest sitting? This woman, from the day tó ti open coroner inquest ni woman yẹn kò mí ìsẹ̀rí. Bàbá òde platform wọn. Èyàn olófo onílara, jealousy go kill me. Jealousy ló máa pa yín. Jealousy, jealousy. That is why tó fi wá sọ̀rọ̀ bí fracas wo lọ́ fi láti ṣe fracas wo Latima ló kọ́kọ́ jáde. Time and date will never, kò ní, it will never lie. Time and date, Láti ló kọ́kọ́ jáde. Mo dẹ̀ play òun Láti lórí ọba arọ platform. Èmi ẹ̀yin lẹ́yìn ọpọlọ. That afternoon or evening, Láti come to that ọba arọ platform to come and challenge me. Mo dẹ̀ ní kó jókòó, kó gbà jókòó. Mo dẹ̀ play sí létí, ṣebí wọ́n ló sọ̀rọ̀. Mo dẹ̀ attack ẹ̀ pé, "How can you say this?" Mi ti kọjá ẹni téèyàn kan máa gbọ́n ṣe wá bá tó tí mi ní máa ṣe ní ẹ nanana no. Òun ló sọ̀rọ̀, mo dẹ̀ play sí létí. Ìgbà tẹ́mi play ẹ̀ nígbà yẹn lẹ́yìn rí, ìgbà tóun sọ̀rọ̀ ẹ̀ rí ni àbẹ́mi ni mo gbé àwọn alábòsí dédé platform tó ti ń ṣe fracas. You don't know what gbogbo yín kàn ń jánu tuntun tó bá ń sọ pé fracas, gbogbo yín, and then Lagata start all those rubbish. Fracas lẹ́ ń tẹ dẹ́tà tí jẹ́ ń tẹ àwọn group of bitter bitter souls. You don't know what they call a fracas. Fracas ni when you place people's picture, family picture of àwọn èèyàn, minor picture, nǹkan tó ń pè ní fracas ni. Arabu, nǹkan tó ń pè ní fracas ni. Èmi ò ṣe fracas. Nǹkan tẹ́ sọ lèmi máa sọ̀rọ̀ lé lórí, torí orí tèmi pé ju tiyín lọ. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní fracas ni tẹ máa lọ gbé fake thing wá, like what that Atole did that brought some Indian couples that is not even my in-law. Tóní in-law tèmi nìyẹn. Nǹkan tó ń pè fracas nìyẹn. Mo debunk lies ẹ̀ àwọn pẹ̀lú àwọn ta ni. Mi ò sínú ẹni tó máa bẹ̀rù anybody. Fracas ti lọ ti pẹ́, ó ti tán, ó ti rẹ fracas. Àwọn tó ń ṣe gan ò fẹ́ ṣe fracas mọ́. Wọ́n ti ń wo bòmíì. Àwọn team head of the fracas gan, àwọn both head of the fracas, wọ́n fẹ́ ṣe fracas. Ẹ bá fẹ́ gbé wá, àwa gan wà nílẹ̀.
Bàbá Mohbad máa sọ pé wọ́n fi òkú ọmọ àwọn gba owó. Àwa la ń fún family Àlọ́ba lówó, kì í ṣe family Àlọ́ba ló ń fún wa lówó. Kò yẹ kí bàbá Mohbad máa ní pé wọ́n gba gewédú lórí platform.
Yes, èmi náà gba gewédú. Wọ́n fún mi ní gewédú bí, but I will not come out and abuse this man. I have to respect him for the fact that they buy his son, no matter what. Gbogbo igi ewédú mi tó ń fún mi, ó sì wà lónú account mi, mi fọwọ́ kàn.
That shows that I've got a job apart from J4M. If Baba said, if Baba face me that Yeti 70, you are getting igi ewédú on top of my son pie, màá ní bẹ́ẹ̀ ni sir. Yeah, I will not deny it. Ṣé mi ò gbà ni wọ́n fún mi? Àbí ṣé ńgbà tó tí táwọn tó wà lórí platform tó ti tẹ igi ewédú, báwo mo ṣe fẹ́ send ẹ̀ padà? Wọ́n ń gbà náà. Ṣé wò gbégi ewédú tó bá ṣí platform tẹ́ ń sọ̀rọ̀ Mohbad? Don't talk about Mohbad. Ẹ tẹ̀ má mọ ẹnu lé Mohbad, Promise Ọládìméjì, Ìlérí Olúwa, kínní gbogbo ẹ̀, orúkọ ẹ̀, whatever, gbogbo orúkọ tó ìyá àti bàbá ẹ̀ pè. And don't even talk about J4M. Thank you, thank you, thank you, mommy above the law. Thank you so much. Don't even talk about J4M. Then bàbá yìí ò ní sọ̀rọ̀ sí yín. But èmi sọ̀rọ̀ ń pa Mohbad and I place the picture of the two men that give me assurance on this J4M. So anything I'm collecting, I will appreciate, I have to respect them and appreciate them no matter what. We don't know it all. Kò tẹ̀ wá ń ṣèyìn rádaràda tó jẹ́ pé ta bá ní ẹjọ́ kí ni kí lẹ ẹgbẹ́ portfolio yín jáde, àní rí nǹkan kan. Ah, come on, àní rí nǹkan kan. Ẹ̀yin lè máa wá jáde, owó tẹ̀ ń dá since last year, end of last year. Tí wọ́n jẹ́ pé ẹ ní tìjú ẹ̀ fúnra ni, ẹ mójú ẹ̀ mọ́ra, bàbá Mohbad bọ́ta wá béèrè owó lọ́wọ́ yín mọ́. Àtìgbà tẹ́ tí ń pariwo accountability, kẹfì mọ̀ pé ẹni tó ní dignity ni bàbá Mohbad. Wọ́n pa ọmọ lọ́wọ́ ẹ̀ nìyẹn omi pé kò nẹ́jẹ̀ lọ́rùn, ó ní ẹ̀jẹ̀ lọ́rùn, bẹ́ẹ̀ ṣe pàṣẹ lára gbogbo yín. Ẹ kàn ń sunkún lásán lórí owó ni. Ẹ gbẹ́jọ́ tí bàbá Mohbad wá bẹ̀bẹ̀ fowó jáde, ẹ gbé síta. Mo challenge gbogbo yín, kò ní yẹ yín. Bring it out, you fools. Ìjọ tí bàbá Mohbad, láti ìgbà tẹ́tí ń pariwo accountability, tí Mr. Muyiwa ti wá sórí platform láti sinẹ́ tó ti wá sọ pé gbogbo ṣẹ́ ènìyàn ṣòro lọ gbé fún, ẹ gbé síta, time and date níbi tí bàbá Mohbad ti jáde tó ti ní ẹ jọ ọmọ nídìí owó. Bring it out. Ìyẹn olófo. I challenge you. Ẹ lè tan ring light kẹ́ go on live. I challenge you, bring it out. Kẹ́ gbé record síta. Èmi máa ń ṣiṣẹ́ pẹ̀lú evidence mi, evidence. Èmi ò ní rárá bù fún yín. Nǹkan tẹ́ sọ ni máa bá yín sọ̀rọ̀ lé lórí. Ẹ lọ gbé tèmi náà síta because ẹ lè rí gbé mi, because I'm on the truth side. Ìmọ́lẹ̀ ni mo wà. I'm supporting Baba Mohbad and justice for Mohbad. Ẹ gbé síta bí tèmi ti ń sọ̀rọ̀. Ó sọ fún yín, in 100 years, kí generation mi kó máa pàdé ohùn mi àtọjú mi lórí social media. I'm happy with that because nǹkan tí mo ń ṣe, mo ń jà ní, mo ń jà fún generation mi ni. None of you ever even come out. Last yesterday, mo rò pé tẹ̀ má tiẹ̀ tẹ̀ kẹ́tẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ VDM tó wà kíìsì Àbíkẹ́ Dábírí. None of you. Èyí tẹ̀ ní chest tẹ̀ lè sọ̀rọ̀ yìí. Owó ṣá, owó ni. Nígbà tẹ́ ẹ̀ ní resources mọ̀, ẹ ti lọ gbé kí ni eégún àwọn ègùn yìí ná, Sọ̀ǹgbẹ́tọ̀. Sọ̀ǹgbẹ́tọ̀ lẹ ti lọ gbé síta fún wa ká tún máa rojọ́ lé lórí Sọ̀ǹgbẹ́tọ̀. And it's true, you need to respect that kind of that man. Kí lorúkọ ẹ̀? Ọmọtọ̀ṣọ́ sọ̀nà. That kind of ẹ láti respect ẹ̀. Òṣàlù kan ni òun lẹ wá fi lẹ fẹ́ fi máa ṣe cash out, cash out. Mummy Détọ́lá, hey, my beautiful mom, respect, good day ma. Eh? Òṣàlù kan ní Sọ̀ǹgbẹ́tọ̀ yẹn. I will respect any country. Kí lẹ́ ń pè culture òṣà wọn ni. Àníkútọ́nu, you don't lie. Tó bá lie, òṣà wọn máa gbé ẹ ṣánlẹ̀ ni. You need to be clean. You need to be clean you need to have a clean hand.
Àwọn olófò yẹn lọ́tún gbé wá tán wá ń debate lé lórí nonsense.
Oní fracas kán máa sọ pé ṣán ti bubẹ̀ fún wọn bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Anybody tó bá wù máa fún wọn ní gift lórí TikTok, èèyàn ò kí ń béèrè fún.
Thank you, Mommy Detola. Thank you. Thank you, ma.
Even tí bàbá Mohbad bá open platform, gbogbo wa la ń fún wọn ní gift. Ṣé family Alọ́ba ló fún wa ní owó tá a fi ra gift yẹn? No. So bàbá Mohbad
Olófò arìndìn ọ̀dẹ̀. Fàmí yẹn. Ṣé family ọlọ́ba gbẹ́wò àwà bá yín tẹ báwọn bu gàrí sí? Voluntarily, it's not by force. Wọn kọ bẹ́ẹ̀ bọ̀ yín lọ́rùn. Voluntarily, it's not by force. Family ọlọ́ba ò pè mí kí tó wá jáde. Mo join TikTok nítorí family ọlọ́ba ni, because TikTok mi lè jẹ́ kọ́bọ̀ mi, my little girl kókó ìjọ tó ṣí báyìí mo òun ni kí lorúkọ tablet ti máa ń lò yìí kò ló mọ́, because gbogbo òṣì kan wà tí mi tiẹ̀ like rubbish. Because of family ọlọ́ba lèmi fi join TikTok. Because of family ọlọ́ba yẹn gangan tí wọ́n sọ yẹn, òun lèmi fi join TikTok ni mo fi gbogbo ara wọ̀ pé a fẹ́ mọ nǹkan, because those two failed actress méjèèjì yẹn, àwọn number one tó bí mi nú jù àti Daddy Freeze, the way they are treating this man. I have some of my aunties, wọ́n máa ní, "Ah, bàbá yẹn wo ṣe." Mo ní, "Hey, ẹ má gbẹ̀ṣẹ̀ o, àwọn ò sí lórí bí," but wọn ọkọ̀ nǹkan tó ń gbọ́ lẹ́nu àwọn wèrè yẹn làwọn máa fi sọ̀rọ̀. Wọ́n ní ẹ má gbẹ̀ṣẹ̀ o, ṣé bàbá lọ sílé lọ kọ́ṣọ ni? Ó wà nù kan tí mo fi nínú má yìí, òun ló wà lórí òótọ́.
Ẹ nídìí láti jáde kẹ wá apologize fún public. Kò dẹ̀ yẹ kí bàbá òní bribe ọlọ́pàá tó ń ṣiṣẹ́ fún.
Gẹ́nu dídí sàn, yes, he has right to say that. Police is Mohbad case. So how come be working for Yomi? Because Yomi said police is working. If police is working, how many investigation police have done? Full. Abike TV, I'm asking you a question. Gbẹ́bí tí police ti ṣe any investigation tí police ti ṣe apart from the first press conference tó ṣe yẹn, kí ni nǹkan tí police ní lọ́wọ́ apart from tí police bá lè ṣiṣẹ́ fún Yomi Fabiyi? What about Baba Mohbad? So Baba Mohbad have 101% to say that police is not working, that maybe Yomi Fabiyi is giving police something. And I can, yes, I can back it up, because actually she came out and said that they bought a wine and 120K for police. Ẹ̀yin jẹ́ tán, ẹ̀yin bá wo àní gbẹ bá rò pé lè mú bàbá Mohbad, ó máa yọ bọ́rọ̀ ọmọ yín lọ́wọ́ ni. Ṣe rò pé orí bàbá Mohbad pé kó tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Yes, tí polisi bá lè gba wine àti nǹkan tí ẹ̀gbọ́n Wùnmí sọ, Kàrímọ́, ó ní polisi gba wine of ₦90,000 and 120K cash. That is what she said, and that is since last year. Baba Mohbad ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yẹn ní yíyá yìí ni. So if Baba Mohbad can use that reference of Karimo with Yomi one to link it with Yomi, yeah, he has a right to say that. Ìyẹn olófo àwító tún ní kí bàbá Mohbad jáde kó wá, kó wá, kó wá láíláyé wúbọn Yomi á pe Àbíkẹ́ Dábírí, kàkà bí a lọ kìsì á sí Àbíkẹ́ Dábírí ni. Ó ní kí bàbá Mohbad wá síta kó wá apologize fáwọn ta ni, torí bàbá Mohbad mọ ẹni tó máa apologize fún. Ó dẹ̀ ti fi kọrin, ó ní kẹ́ fòun sílẹ̀, òun bẹ̀bẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ help òun, ẹ fòun sílẹ̀, lọ jókòó lé yín. Tẹ́ ẹ bá fẹ́ fòun lówó, ẹ fi ẹ mówó yín sínú àpò yín, ẹ lọ jókòó sílé yín. He doesn't want your money.
Ẹ má fún lóúnjẹ kẹ́ tún fún lóògùn yàgbẹ́. Oh, bó mo já sí.
Gbogbo wa la mọ̀ pé látìgbà tí Mohbad ti kú, bàbá máa ń jáde, wọ́n á ní àwọn ò fojú rí àdúrà látijọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú. Yomi Fábíyì òun ni ó jẹ́ kọ́lọ́pàá gbé àdúrà lórí ti 3 second video tí àdúrà send sí wọn àti chat tó send sí wọn tó jẹ́ ká gbà pé òótọ́ ni pé Wùmí ló pa Mohbad. Ó ní wọ́n ń jà, ó ti jábọ̀ ọ̀rùn ẹ̀ kan. Gbogbo wa la rí pé after ìgbà tí wọ́n ṣiṣẹ́ lé lórí tí wọ́n gbé àdúrà lẹ́yìn àtọmọ yín tó fojú kanra wọn. Bàbá Mohbad, mo mọ̀ pé ó possible kó má jẹ́ pé wish yín lẹ fi ṣe gbogbo.
Gbẹ́nu arìndìn arìndìn àpọ̀dà ìgbà tí Yẹ̀mí tó gbàdúrà lẹ́yìn àtọmọ yín.
As the results came on ascertained. No, we do not have nothing to hide. We are actually laughing at your folly, your stupidity, your foolishness, your evil. That's what we're calling you out.
I have a declaration, Freedom. At this point, Temi Platform, join me in welcoming the original Mommy of Inquest, Temi Federal. Ho, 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 ho.
More important than kéèyàn máa believe on false hope. False hope, mo sọ lọ́dọ̀ ní mólì láti.
Come back, let's hear what is happening today.
Àti ilẹ̀.
Let's come back.
Nǹkan tó bá jẹ́ òótọ́, èèyàn máa mọ̀ láti ilẹ̀ náà. Òdùmọ̀ṣù wá sí orí kínní, statement ẹ̀ lórí gbogbo kínní, ó yàtọ̀ sí nǹkan tí àwọn family ń sọ fún yín. So ẹ lè join the one and two together ní pé kínní ó dàbí ó yíwọ́ lẹ́sẹ̀ àbó ohun kò straight. Ah, tó bá ń tọ̀yàn, kéèyàn má tàn ẹ́. Nǹkan tí màá kọ́ sọ nìyẹn. Èèyàn kò bọ́yàn Nàìjíríà nìkan mo máa ti.
What I'm going to say right now is that if it is inconclusive, unascertained, it is not the medication. It is not an adverse reaction, because an adverse reaction would have shown. That is my point.
How does that? That cannot be done now.
Because if it was anaphylactic that they were claiming, it will show on the autopsy that it was anaphylactic reaction.
How would that show?
Nothing showed. There was no cause of death at all.
No, wait now. Then please.
There was no cause of death.
No, No. You are meant to be antagonistic. Don't you are not her enemy. Don't come
If the nurse has a good